Ẹ kú déédéé ìwòyí o. Orúkọ mi ni Sam Adéọ̀sùn Òjò Àánú. Òun ló tún dé sí etí ìgbọ́ yín àti sí ojú ìwòran yín. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀, a fọpẹ́ fún yín torí pé ẹ ṣeun, torí pé àánú yín dúró láéláé. A yìn yín torí pé lẹ́ẹ̀kan sí i a tún pàdé láti wo ọ̀rọ̀ Ọlọ́run, ohun tẹ́ fẹ́ gan, ohun tí ẹ̀yin Ọlọ́run fẹ́ ká mọ̀ nípa inú yín. Bàbá Olúwa, ẹ gba ọpẹ́ wa. Bàbá, lálẹ́ yìí, nígbà tí ọ̀rọ̀ bá ń jáde, Olúwa, ẹ jẹ́ kó wo àwọn ènìyàn sàn, kí ìyanu Ọlọ́run kó ṣẹlẹ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Ṣáájú, mo kí wa pé a kú déédéé wòyí, a sì kú orí ọ̀fẹ́ tí Ọlọ́run tó fún wa lẹ́ẹ̀kan sí. A yin Ọlọ́run pé kò dàbí ti ìjẹ́jọ́. Bẹ́ẹ̀ ni, íńtánẹ́ẹ̀tì yẹn ó dàbí pé ó gbé pẹ́ẹ́lí díẹ̀ ni pé a dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n, ṣé ká sọ pé wọ́n ń ṣàánú wa ni, ẹ jẹ́ á sọ bẹ́ẹ̀. Wọ́n ń ṣàánú wa, wọn ò fi iṣẹ́ yẹn dá wa. Gbogbo àwọn nǹkan tí ó kù káàtó tó fi lè jẹ́ kí àwọn ètò tá à ń ṣe kó dáa sí ni àwọn èèyàn ń béèrè lójoojúmọ́, tí wọ́n sì ń ràn wá lọ́wọ́ káàkiri. Mo gbàdúrà, Ọlọ́run tí bẹ tẹ́mi ẹ bẹ láàyè, Ọlọ́run ò ní dá yín dá iṣẹ́ yín, Ọlọ́run á dá sí ọ̀rọ̀ tiyín náà ní orúkọ Jésù. Ẹ wò ó, ìmọ́lẹ̀ Ọlọ́run yóò débi tó kùnkùn wà nínú ayé wa. Ibi tí ọ̀tá sì ti ń parọ́ lórí ayé wa, Ọlọ́run tú wọn láṣìírí lórúkọ Jésù. Ẹ jẹ́ ká tètè bọ́ sí ètò ti òní, ṣùgbọ́n nǹkan méjì kan mo sáré fẹ́ rán wa létí. Application wa ó ti ready, ṣùgbọ́n a ní ìdíwọ́ kékeré kan ní Apple Store. Play Store ti wà, mo sọ fún wa, Play Store ti wà. Mo ti rá àwọn kan tán ti jí download. Gbogbo yín láàfáìnì ti Apple Store, ó máa ready lágbára Ọlọ́run ní ọ̀sẹ̀ tí a fẹ́ wọ̀ yìí, bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run. Ìkejì ẹ̀ ni pé 20 prayer point a sọ fún wa pé a fẹ́ compile ẹ̀ gẹ́gẹ́ bí daily devotional. Devotional yẹn kì í ṣe ká kàkà Bible nìkan, ṣùgbọ́n á tọ́ wa, á ràn wá lọ́wọ́ ní àdúrà ojoojúmọ́. Ìyẹn ni pé ní àdúrà àràárọ̀, ẹ yòó á gbé wa sókè lórí àdúrà àràárọ̀. Kò sí bí a ṣe pẹ́ bá ṣe yá kùn lé tó, ó máa encourage wa láti mọ̀ bá ti ń tẹ̀síwájú ní àdúrà pẹ̀lú Ọlọ́run. Mo sì gbàdúrà pé Ọlọ́run á gbọ́ àdúrà ẹ lórúkọ Jésù Kristi. Ò ní gbàdúrà lásán, orúkọ Jésù á ṣiṣẹ́ fún ọ lórúkọ Jésù Kristi. Ṣé ní kókó tá a fẹ́ ṣẹlẹ̀ lórí ní òní àti sọ́rí tó wáyé pé o jẹ́ nìkan tí ò ń tẹ̀lé wa láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àìṣẹ́ kan tá a pè ní ibùgbé ìkà, tó bá gbàgbé. Ìgbà tẹ́nìkan rí ó ní a máa ti ṣe topic rí. Mo ní à, tẹ́ ẹ bá fún mi láàyè lórí topic kan, mo lè ṣe part 7 lórí any topic tẹ́ ẹ bá fún mi. Tó pé Bíbélì ó ti tóbi ju nǹkan tá a kàn lè sọ lẹ́ẹ̀kan lọ. Ṣùgbọ́n ní tẹ́ bá rántí gbà yẹn, a ò tí ì bẹ̀rẹ̀ àdúà, a ò tí ì bẹ̀rẹ̀ àdúà, a kàn á yí gbogbo ẹ̀ pọ̀ mọ́ ni. Ṣùgbọ́n nísìnyí, ẹ rí pé àwọn ẹ̀kọ́ tá a bá kọ́ lórí òjò àánú yìí, àwọn ohun tá a bá gbọ́ nínú ohùn àánú tó bá dijọ́ Wednesday, ẹ rí i pé gbogbo ẹ̀ náà la máa ń fẹnu bà. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, àdúrà ò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù Kristi. Tó kó tí a fẹ́ ṣe lórí náà pè ní habitation of the wicked. Torí ẹ̀ ni mo mọ̀ọ́mọ̀ mi ṣe kọ́ ní èdè Yorùbá tí mo pè ní habitation of the wicked. Bí King James Version sọ nìyẹn. Tó bá pé New King James Version yẹn, rí i pé the haunts of the wicked òun ló wà ń bẹ̀. A rí ọ̀rọ̀ yẹn nínú ìwé Psalm orí 74 verse 20, orí 74 ẹsẹ̀ 20, ó ní, "Have respect to the covenant, for the dark places of the earth are full of the haunts of cruelty." Ẹ̀rí Yorùbá yẹn sọ pé ó ní júbà májẹ̀mú ni, nítorí ibi òkùnkùn ayé wọn ni ó kún fún ibùgbé ìkà. Ṣe rí júbà májẹ̀mú ni, tá a bá wò dáadáa, á rò bóyá àwa náà ń bá sọ. Irọ́, ènìyàn ló ń bá Ọlọ́run sọ. Ẹ yẹ pé kó rántí májẹ̀mú yẹn o, ìyẹn ni pé ètò ti ṣe fún àwọn baba ńlá wọn. Ó ní díẹ̀ ni pé kó má dá wọn dá ọ̀rọ̀ wọn o, torí pé ibi òkun ayé yìí ó kún fún ibùgbé ìkà. Ẹ yo, kí wá la fẹ́ sọ tó fẹ́ yàtọ̀ sí ìta ìsọ tẹ́lẹ̀? Ẹ rí ṣe rí ohun tí ó ń ṣẹlẹ̀ lórí ní òní, á sọ̀rọ̀ nípa, á ṣàlàyé ẹ yo ìdí ẹ̀ tí a tí ẹ ìtumọ̀ ibùgbé ìkà. Nǹkan tá a kọ́ sọ nìyẹn. Á sọ̀rọ̀ lórí ibùgbé ìkà. Kí ló ń pè bẹ́ẹ̀ gan pé ibùgbé ìkà, ibùgbé ìkà, n tó ń jẹ́ bẹ́ẹ̀? Number one, a ó ṣiṣẹ́ lé lórí. Then kejì náà ni wípé tá a ó ṣiṣẹ́ lórí náà ni wípé kí la ní láti ṣe ká tó lè gbé inú ayé yìí láìsí ìnira. Ìwọ náà gbà pẹ̀lú mi pé ìnira pọ̀, ìnira pọ̀ nínú ayé. Mo gbàdúrà, ò ní gbégbé ayé ẹ nínú ìnira lórúkọ Jésù Kristi. Ìnira ti pọ̀ jù. Tí ẹ bá ní àǹfààní láti bá àwọn èèyàn sọ̀rọ̀ bí mo ṣe ń bá àwọn èèyàn sọ̀rọ̀, Ẹ rí i pé Sátánì ti gbògo pátápátá lójú àwọn pásítọ̀. Sátánì ti gbògo. In fact, Ọlọ́run gan dàbí àwa ti sọ di spectator gan, kákan máa ó kàn máa wòran pé báwo ni ayé àwọn ọmọ òun ṣe dà báyìí. Ẹ ní ọ̀pọ̀ ìgbà láti ń sọ àwọn ọ̀rọ̀ yẹn. Ṣe rí ayé yìí, ó dàbí ojú ọ̀nà tí wọn ò tí ì da ọ̀dà sí, on tar road. Tẹ bá rí ojú ọ̀nà tí wọn ò tí ì da ọ̀dà sí, òkúta wẹrẹ á wà ńbẹ̀, kòtò máa wà ńbẹ̀, táwọn òyìnbó ń pè ní bumps, àbí àwọn kòtò pit hole díẹ̀díẹ̀ á wà ńbẹ̀ ní àwọn ọ̀nà tí wọn ò dọ̀dà sí. Now, bẹ́ẹ̀ ni ayé ṣe rí fún gbogbo wa pátá. Ṣùgbọ́n àwa èèyàn, irú ọkọ̀ wo la wá gbé gba orí ọ̀nà yẹn, òun ló máa sọ bí ó ṣe máa tura tó tàbí bá ṣe nira tó. Fún àpẹẹrẹ, ẹ rí ọ̀nà tí wọn ò tí ì tà, ọ̀nà tí wọn ò tí ì dọ̀dà sí. Ẹ rí i pé nígbà tá a bá gbé Beetle, wọ́n pe mọ́tò kan ní Beetle lápá bí a ń pè ní Beetle yẹn, Volkswagen Beetle là ń pè mọ́tò yẹn. Tá a bá gbé gba ojú ọ̀nà yẹn now, kẹ́ni kan gbé ẹni yẹn lọ, kán tún gbé bọ̀, kẹ́ni wá bọ́lẹ̀ ní mọ́tò yẹn, kán wá gbé sínú jeep, kán wá kó gba the same ojú ọ̀nà yẹn, rí i pé àárọ̀ ẹnìkan rọrùn ju ara lọ. Bẹ́ẹ̀ ni ayé ìṣerí gẹ́lẹ́. Ìyẹn pé ọkọ̀ tó bá gbé, tó bá fi rìn àjò ẹ láyé yìí, ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀, bóyá ẹni agbègbè ayé nínú ìtura tàbí nínú ìnira. Ṣùgbọ́n mo gbàdúrà fún ọ lẹ́yìn ẹ̀kọ́ yìí, Ọlọ́run ó tu ọkàn rẹ lára lórúkọ Jésù Kristi. Náà torí pé iṣẹ́ tá a fẹ́ ṣe pọ̀, ẹ rí i pé màá máa sáré pápápá, mi ì fẹ́ kọjá wákàtí kan tí a fún mi ní àǹfààní ẹ̀. Ẹ rí ìkà mẹ́ta ló wà. Bẹ́ẹ̀ ni, ìkà mẹ́ta ló wà. Ìkà àkọ́kọ́ ni mo pè ní ìwà ìkà. Ṣe rí ìwà ìkà yẹn, ó yàtọ̀ sí ìkejì ẹ̀ tó ń pè ní ọkàn ìkà. Ẹ rí nígbà tí ó bá tó bá dé ìpele kẹta, òun là ń pè ní ẹ̀mí ìkà. Now, ṣe rí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ó jọra wọn lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀ wa àdẹ̀mọ̀ yàtọ̀ láàrin kéèyàn ní ìwà ìkà tàbí kó ní ọkàn ìkà tàbí kó ní ẹ̀mí ìkà. Òun la fẹ́ ṣiṣẹ́ lé lórí lónìí, kó o lè mọ̀ bí òun náà ṣe múra. Yẹn ni pé ọkọ̀ tí òun fi ń gun ayé yìí, ọkọ̀ tó fi ń rìn àjò ayé yìí, tó bá jẹ́ pé ìnira ló ń bá ń bẹ̀, kó o lè mọ̀ bó ṣe máa swift sí ọkọ̀ míì. Yẹn ni pé wàá switch ọkọ̀ tó ń lò yẹn, wàá gbé sí ọkọ̀ míì kó lè rìn ayé gara. Ó wá lè tá ayé yìí. Kó bá sọ pé àṣebí ẹ̀yà mo lè gun ọ̀kadà kí n máa fi rìn, irọ́ o. Àpẹẹrẹ ni mò ń fún wa yẹn o. A ò lè tá ayé nítorí tiẹ̀, torí pé lọ́wọ́lọ́wọ́ báyìí Sátánì òun ló ń jọba nínú ayé yìí, òun ló ń rúlu ayé yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ ká sáré mu ní kọ̀ọ̀kan ká lè tètè dé ibi tí à ń lọ. Praise the Lord. Now, apá kìíní ẹ̀kọ́ yẹn tí mo sọ pé ẹ ẹ tí mo pè ní ìwà ìkà. Ìwà ìkà. Ṣe rí ìwà ìkà yẹn, a lè òun ló kéré jù nínú ìkà tí ènìyàn lè ṣe sí ọmọ ẹlòmíì. Ẹni pé ènìyàn tó bá fẹ́ ṣèkà náà, èèyàn náà là ń ṣèkà sí. Now, òun ló kéré jù nínú nǹkan tó ń pè ní ìkà nínú ayé yìí, wickedness. A lè rí àpẹẹrẹ ẹ̀ nínú ohun tó ṣẹlẹ̀ sí arákùnrin wa kan. Ẹ yo, a lè rí àpẹẹrẹ nínú nǹkan tó ṣẹlẹ̀ sí arákùnrin wa kan wà nínú Bíbélì tá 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 tí tí wọ́n ṣèkà ẹ̀. Ẹ rí, a dẹ̀ lè rí nínú ìyẹn, mo ń sọ̀rọ̀ nípa Jákọ́bù. Ṣe rí, mo fẹ́ kó farabalẹ̀ dáadáa. Inú ìfarabalẹ̀ ló ti máa mọ̀ yàtọ̀ láàrin ìwà ìkà àti ọkàn ìkà àti ẹ̀mí ìkà. Now, kí ló ń pè ní ìwà ìkà? Ìwà ìkà yẹn, mo sọ fún wa, òun la rí nínú arákùnrin wa Lábánì. Ṣe rí Lábánì yìí, fámìlì ló jẹ́ sí Jákọ́bù. Ìyẹn ni pé Jákọ́bù yẹn ó jẹ́ ọmọ àbúrò Lábánì. Ṣé mo rò bí Yorùbá mi yé wa dáadáa? Ìyẹn ni pé Lábánì ó jẹ́ ọ̀nkù sí arákùnrin wa Jákọ́bù. Ẹ̀yẹn máa wo, mo fẹ́ fi nǹkan pè ní ìwà ìkà hàn wá. Nínú Genesis orí 29 ẹsẹ̀ 13, Genesis 29 verse 13, Bíbélì sọ pé, ẹ jẹ́ kó ka Yorùbá kíákíá, ká ka Yorùbá yẹn kó lè ẹyọ kó lè yá, ká má fà kó ṣòfò. Wọ́n ní ó sì ṣe tí Lábánì gbúròó Jákọ́bù ọmọ arábìnrin rẹ̀. Mo sọ fún wa, mo ní ẹ̀gbọ́n ni Lábánì jẹ́ sí ìyá Jákọ́bù. Now, ó wá gbúròó Jákọ́bù, ó súré lọ pa yẹn pé ó gbúròó ẹ̀ pé, ah, Jákọ́bù kẹ̀, ó wá kí mi ni, ó wá bá wa ṣe patí ni, ó wá bóyá ó wá lọlídé ni. Wọ́n ní ó sáré lọ pàdé rẹ̀, ó sì gbá a mú, ó sì fi ẹnu kò ó lé ẹnu, ó jọ pé ó ti pẹ́ tó ti rí gbẹ̀yìn. Ó ní ó sì mú wá sí ilé rẹ̀, òun sì ròyìn nǹkan wọn ni fún Lábánì. Ṣẹ́rí ẹsẹ̀ ta kàí ní ẹsẹ̀ 13 Genesis 29, ó jẹ́ kó yé wa wípé, Genesis 29 verse 13, ó jẹ́ kó yé wa wípé Jacob ní kété tó dé ọ̀dọ̀ ẹ̀gbọ́n màmá ẹ̀, ó ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ ní òkodoro lóòótọ́, bí màmá ẹ̀ ṣe sọ fún un kó lọ pé kó lọ wá ẹran wá, Kó ń sáré bá sè é, kó lọ gbé fún bàbá ẹ̀ láti fi gba ìbùkún arákùnrin ẹ̀. Ẹsẹ̀ tó tẹ̀lé, ẹsẹ̀ 14, mo fẹ́ fi nǹkan tó ń pè ní ìwà ìkà hàn wá. Bíbélì sọ pé Lábánì sì wí fún un pé, "Egungun àti ẹran ara mi ni ìwọ ṣe nítòótọ́." Ó sì bá a jókòó ní ìwọ̀n oṣù kan. Yẹn ni pé Jacob ṣe àlejò oṣù kan. Yẹn ni pé ó ń lọ bá a ṣiṣẹ́ lóko, tàbí tí máa ní oko, yẹn ni pé dáradára lòun náà á lọ bá a ṣiṣẹ́, á ṣe gbogbo ẹ̀ ní ìwọ̀n oṣù kan. Òun ló wà pẹ̀lú ẹ̀. Onímọ̀ dúró tì mí, dúró tì mí, ẹran, we have the same blood, we have the same blood. Ọmọ àbúrò mi, ọmọ mi náà ní ẹ̀, ó yá, dúró tì mí. Ẹ rí i pé téèyàn ò bá mọ̀ bẹ́yẹn, ìwà yẹn á misconstrue, á ní àmà yìí máa nice o. Bí ọ̀pọ̀lọpọ̀ a ṣe ń ṣe náà nìyẹn nínú ayé yìí. Ẹ gbọ́n Jésù sọ ni nígbà tó sọ pé ẹni rere ní Jésù, kò sẹ́ni rere nínú ayé yìí, orí ọ̀fẹ́ ní gbogbo wa kàn rí gbà. Bẹ́ẹ̀ ni, torí pé ibùgbé ìkà ẹ̀yìn òun la wà yìí. Ní ẹsẹ̀ 15, lẹ́sẹ̀ tó tẹ̀lé, verse 15, bẹ́ẹ̀ ni Lábánì sì wí fún Jacob pé, ṣẹ́yìn gbàtí Lábánì ń sọ̀rọ̀ yìí, after one month nìyẹn, lẹ́yìn oṣù kan tí Jacob ti wà ní ọ̀dọ̀ ẹ̀, tó ti ń bá a lọ tẹ̀lé àwọn ọmọọṣẹ́, ó ń ṣiṣẹ́ lábẹ́ ẹ̀. Nígbà tí oṣù kan wá pé, Lábánì wá wí fún Jacob pé, "Ìwọ a máa sìn mí ní asán bí? Nítorí ìwọ jẹ́ arákùnrin mi. Èló ni owó iṣẹ́ rẹ? Wí fún mi." Ẹ̀rí tá a bá rí bí a rí pé àá bàbá yìí máa nice o, ìwà ẹ̀ máa dáa o, ìwà ẹ̀ máa ṣe rí bẹ́ẹ̀ ni àwọn yẹn ṣe máa assess àwọn èèyàn. Tàbá ti rí ẹnìkan báyìí ní the first time ti rí báyìí, bóyá ó kàn ṣe kíní kan ní ọ̀rọ̀, máa yìí máa nice o, máa yìí máa dáa o, á ti gbàgbé yardstick tí a fi ń mọ ìwà ènìyàn. Ẹni pé èèyàn ṣiṣẹ́ fún ni. Ẹ̀rí lódidi ọdún kan nígbà míì ẹ lè má mọ̀ èèyàn. Bẹ́ẹ̀ mo wí fún wa, lódidi ọdún kan, in fact lódidi ọdún 7 nígbà míì o lè má mọ̀ èèyàn. Mo lè máa sọ fún yàn pé the first thing tó lè fi kọ́kọ́ mọ̀ yàn pa ó ní pé kí owó da yín méjèèjì pọ̀. Ẹ yo, kí owó dà yín pọ̀, bóyá ẹ jọ̀ọ́ ń tọrọ Ọlọ́run, ìyá mi lówó kankan sáré fi ṣe business, ó dẹ̀ ṣe, ó dẹ̀ dá padà fún ẹ. Ah, èèyàn ni. Mo rántí àbúrò mi kan, àbúrò mi gangan ni. Ó kàn pè mí lójijì ní ọdún kan ni. Ó ní kí n jọ, òun fẹ́ ṣe business kan, owó yẹn kú iye báyìí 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 báyìí, òun nídìí ẹ̀. Ah, àbúrò mi gangan ni, bó ṣe pé ó ti pẹ́ tá a jọ sọ̀rọ̀ gbẹ̀yìn. N bá ní send account yẹ, mo wá send ẹ̀ sí. Ẹ wò, ẹ má yẹ kí n tàn yín, ọjọ́ tó dá mi gan gan gan, òun ló send owó yẹn padà. Ó dẹ̀ ní, "Ẹ ṣé sà, owó yẹn mo rí lò." Ah ah, mo sọ fún àwọn ọmọ mi, mo ní no, àbúrò mi ó ti kò mọ nǹkan tó ń win lọ́dọ̀ mi, torí mi ti gbàgbọ́ pé owó yẹn ti gíra, àbúrò mi náà kú ni bó tiẹ̀ máa mú lọ. Ọjọ́ tó dá gangan gangan, no excuse, ó dẹ̀ dáwó yẹn padà. Ó dẹ̀ sọ ní òun fẹ́ fi ṣe business yẹn, tó bá ti supply wọn, ó ní ó pẹ́ jù ọ̀sẹ̀ kan máa fún un lówó yẹn, ṣùgbọ́n títí ọ̀sẹ̀ 2 máa fún yín, torí wọ́n lè lọ pẹ́. Ibẹ̀ ibi tẹ́ ti máa mọ èèyàn, èèyàn bẹ̀rẹ̀ láti bẹ̀ ni. Ṣùgbọ́n ẹ má ti jẹ́ ká access Lábánì bíbáyìí. Ẹ yo, ẹ jẹ́ ká wò bó ṣe wá ọ̀rọ̀ tó sọ yẹn, ẹ jẹ́ ká wò bó ṣe wá implement yẹn. Ẹ yo, jẹ́ni ní àárín oṣù kan yẹn, láàárín oṣù kan yẹn, nígbà tí Jacob náà bá wọn wọlé wọ̀de, ó ti rí àwọn ọmọ ń pèsè lásìkò tá à ń sọ yìí, kò sófin tó di ẹnikẹ́ni láti má fẹ́ láti inú family ẹ̀ wá. Ẹ̀yọ́ tásìkò bá wà, máa kọ́ ẹ̀kọ́ yẹn gangan gan, ká lè mú àwọn misconception kan kúrò nínú àwọn àṣìṣe tí àwọn kan ń sọ nínú ìwàásù wọn lónìí. Ṣùgbọ́n àti iṣẹ́ dé àlè iṣẹ́ débẹ̀ lé nítorí àkókò wa. Tá bá wo bàbá wa Abraham dáadáa, ìyá wa Sarah tí wọ́n fẹ́, family ni wọ́n náà. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ̀kọ́ máa débẹ̀, ìdí ẹ̀ tó fi rí bẹ́ẹ̀ ńgbà yẹn, then ìdí ẹ̀ tí ò tẹ̀ fi rí bẹ́ẹ̀ mọ́ lónìí. Now Jacob wọn láàárín oṣù kan yẹn ló ti rí àwọn ọmọ, ó dẹ̀ ti rí pé ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n, ṣùgbọ́n àbúrò yẹn ló like, ó ti like àbúrò yẹn jù. Nígbà táwa dé ẹsẹ̀ 18 yẹn, Genesis chapter 29 verse 18, Jacob, Bíbélì sọ pé Jacob sì fẹ́ Rákélì. Now ẹ má ẹ jẹ́ kí n yán bẹ̀ yẹn o. Mo sọ kíní kan fún wa yìí pé máa sọ dáadáa pé nínú ẹ tí wọ́n bá ti ń translate Bíbélì láti èdè kan sí èdè míì, mistake máa wọ́n, pàápàá Yorùbá Bible. Mistake ti pọ̀ jù nínú Yorùbá Bible, ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n unfortunately fún Yorùbá Bible náà, àwọn tó wá ń ṣe Bible ìgbàlódé ń sìn, wọ́n tẹ̀ tí wọ́n tún sápò, wọ́n fẹ́ lo èdè Yorùbá ìgbàlódé, wọ́n tún bá gbogbo ẹ̀jẹ̀ ni. So mo wá máa ń stick sí Bíbélì èyí tí ìwọ àti èmi ti mọ̀, tó ti wà láti Yorùbá Bible tó ti wà àkọ́kọ́ yẹn, òun náà ni mo máa ń dúró lórí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwọn tẹ́ bá ti rí àwọn mistake kékeré, á máa sọ fún wa. Níbi tẹ́ bá wo èdè òyìnbó ẹ̀, ohun tó sọ ni pé ìyẹn Genesis 29:18, ó ní, "Now Jacob loved Rachel." Nǹkan sọ bẹ́ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tẹ́ bá wo Yorùbá, ó ní Jacob sì fẹ́ Rákélì. Irọ́, nǹkan tó yẹ kó kọ ni pé Jacob sì fẹ́ràn Rákélì. Ó sì fún pé èmi ó wá ń sọ fún yẹn pé ó wá ń sọ fún bàbá ẹ̀ wípé, "Èmi ó sìn ọ́ ní ọdún 7 nítorí Rákélì ọmọbìnrin rẹ àbíkẹ́yìn."
Tẹ́bá wò bẹ́ẹ̀, he made himself clear. He made himself clear. Mi ì tún rò bóyá èèyàn tún lè clear jù yẹn lọ mọ́. Ó sọ ní èdè òyìnbó, sọ pé ó ní, "Now Jacob loved Rachel, so he said, 'I will serve you 7 years for Rachel, your younger daughter.'" Ó clear sí. Now, kí ni èsì tí ara bàbá yẹn fún ṣe kó sọ? Ó ní ara kan náà ni wá, ẹ̀jẹ̀ kan náà ni wá, so má worry. Ṣùgbọ́n ẹ wá wò báyìí, ó dẹ̀ dá lóhùn ní verse 19, Genesis 29 verse 19. Mo fẹ́ ṣàlàyé nǹkan tó ń pè ní ìwà ìkà fún wa nìyẹn. Ó wá sọ pé and ó ní Lábánì sì wí pé ó sàn láti fún ọ ju kí n fi fún ẹlòmíràn lọ, bá mi jókòó. Ẹ̀rí bẹ́ẹ̀, bàbá yẹn gbà, ó ní ah, ó ní ó pè òun, ó pè mí láti fún ẹ ní ọmọ mi yẹn, ìyẹn ọmọ tó fẹ́ fẹ́ yẹn, Rákélì yẹn, ju kí n lọ fún ará àta. So mo lè fún ọ torí pé ara mi àti ẹ̀, ó lè dá mi lójú pé wàá tọ́jú ọmọ yẹn dáadáa. Ìdáhùn yẹn nìyẹn o. Ṣùgbọ́n lẹ́yìn tí ọdún 7 pé, ìwọ àti èmi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ bọ̀. Kíní kan mo fẹ́ ká mú jáde nínú nǹkan tó ṣẹlẹ̀ yẹn, kó lè mọ̀ pé ó mọ̀ọ́mọ̀ ṣe ni. Ìwà nǹkan tó ní ìwà ìkà yẹn, bàbá pé kíní yóò dá tá a lè ṣe, ìwà ìkà ni. Now, ní ẹsẹ̀ 26, ní verse 6 26, wọ́n ní nígbà tí arákùnrin yẹn lọ báyìí pé, "Ah ah, uncle, kí lẹ ṣe sí mi? A jọ ní agreement pé báyìí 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 lọ́rọ̀ ṣe máa rí. Kí ló ṣẹlẹ̀ tó fi rí báyìí?" Tẹkúntẹkún ló ń bá sọ. Mo sọ fún ara lè ka gbogbo ẹ̀ tán. Ní verse 26 yẹn ni Lábánì sì wí fún un pé, "A kò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀ ní ilẹ̀ wa láti sin àbúrò ṣáájú ẹ̀gbọ́n." Káì, ìkà ni máa yẹn ṣe. Kí ló ṣe níbẹ̀rẹ̀ tí ò sọ fún un pé, wo Mr Man, ní in fact, ọ̀rọ̀ tó sọ yìí, a ò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀, a ò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀ ní ilẹ̀ wa. Ilẹ̀ yín wo? Lábánì kì í ṣe ọmọ ìlú yẹn. Ẹ̀yin ò mọ̀ ni? Tó bá pé àwọn Ìgbò wà ní, tó bá pé Yorùbá ní ẹ, àwọn Ìgbò wà ní agbègbè ẹ, tó bá tí Ìgbò tí wọ́n wá sí irú Èkó tá a wà yìí, tán bẹ̀ sí gbé ní Èkó yìí, tó bá fẹ́ ṣe márèjì, ṣé àṣà Yorùbá náà máa lò ní àbí àṣà ìlú wọn? Mo ṣe bí àṣà ìlú wọn ni. Ṣé ọ̀rọ̀ mi yẹ dáadáa? Náà ó ṣe wá ń lo òfin ìlú tó ń gbé, ó ṣe wá lò fún ọmọ yìí tí bàtí pé ó ti ní ìkà yẹn ní láti ṣe fún ọdún 7 kò easy láti sìnyàn tí ò sì rí nǹkan kan lé lórí. Praise the Lord. Ibi tí mo lọ gan nìyẹn. Gbogbo alámọ̀ kan tó ṣẹlẹ̀ pé lẹ́yìn ọdún 7 míì, òun ló tó fún ní nǹkan tó ń fẹ́. Even kò fún ní nǹkan tó ń fẹ́, adẹ̀wárí all the manipulations. Ó fẹ́ lò bí ẹrú ni, ó fẹ́ lò kó kúrò lọ́dọ̀ ẹ̀ láì rí nǹkan kan mú lọ. Ó dẹ̀ ní ara ẹ̀ àti ẹ̀jẹ̀ ẹni. Bẹ́ẹ̀ ni ló ṣe rí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ẹ̀yin ènìyàn mi, ẹ rí bẹ́ẹ̀ yẹn pé ibùgbé ìkà ni. Ẹ̀yìn ó ti wọ bí gbogbo, ó wà ní ìdílé, ó wà láàárín ọ̀rẹ́, ó wà níbi iṣẹ́, ó wà nínú ìjọ gan. Ibùgbé ìkà ni, ibùgbé ìkà láwa yìí. So ọmọ rẹ̀ sọ fún wa, màá sọ fún wa ní ọ̀nà tí a lè fi là á já ṣẹ́rí. Ṣùgbọ́n tá a bá wò ó bí dáadáa, tí ìwà ìkà ò bá yọrí sí ikú, that is ìkà tí wọ́n bá ṣe ẹnìkan tí ò yọrí sí ikú náà ń pè ní ìwà ìkà. Ibi tí mo lọ gan nìyẹn. Èmo ní ìkà tí a bá ṣe èèyàn tí ò yọrí sí ikú, nǹkan tó ń pè ní ìwà ìkà nìyẹn. Ẹ ká bọ́ sí ọkàn ìkà. Ọkàn ìkà, ṣé rí ọkàn ìkà yìí? Ó dàbí ọkàn ìkà sí ìwà ìkà, ó dàbí pé ìwà ìkà wà ní primary, then ọkàn ìkà ó wá jẹ́ wà ní secondary. Tí èèyàn bá tún èèyàn tún lè graduate bọ́ sí ọkàn ìkà. Àwọn kan wà lucky, wọ́n pàdé èèyàn tó ní ọkàn ìkà tó dẹ̀ ṣe wọ́n níkà. Ṣẹ́ni tí èèyàn bá ní ìwà ìkà tó bá ṣèyàn níkà, èèyàn lè live to tell the story. Ṣùgbọ́n nígbà tí ẹni tó bá ní ọkàn ìkà bá ṣèyàn ní ìkà, ó ṣeé ṣe kéèyàn má live to tell the story. Ó ṣeé ṣe bẹ́ẹ̀ yàtọ̀ tí àánú Ọlọ́run bá ṣiṣẹ́. Now, irú àpẹẹrẹ tí mo lè fún wa, òun ni ó ṣẹlẹ̀ sí Joseph. Tẹ̀bí wa lámú ìtàn Joseph tó jẹ́ pé alálàá ni bàbá yẹn. Tó bá lálàá báyìí, àṣẹ ni amúbi náà ni àlá ẹ̀. Ó wá lá àlá kan, ó tún yọ̀ lórí àlá yẹn, ṣùgbọ́n kò ní òye, ọmọdé ni, kò mọ implication tó wà nú ẹ̀. Ó ní àdádì àmọ́ àlá kan, ìwà àwọn ẹgbẹ́ mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí náà ń ṣe. Ó wá àdẹ̀mọ ìtàn yẹn dáadáa. Ó wà nú àwọn ẹgbẹ́ ẹ̀ dáná lọ. Bàbá wọn dẹ̀ ní, "Ah, oúnjẹ tó wà ní ọwọ́ àwọn ẹgbẹ́ àti fẹ́ tán. Ó yá, ọmọ, sáré wá wọn lọ, wá wọn lọ, wá wọn lọ, gbogbo ibi tó máa ń rìn dé, ọmọ gbogbo ẹ̀ kó wá wọn lọ." Jẹ́ ìbọn ọmọ ẹ̀ ṣe ń bọ̀ lọ́ọ̀kan. Mo lọ sí Genesis 37 verse 19. Genesis chapter 37 verse 19, ibẹ̀ ni mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Genesis orí 37 ẹsẹ̀ 19. Náà bó ṣe ń bọ̀ lọ́ọ̀kan báyìí, kí ni àwọn ẹgbẹ́ ọmọ ìyá, ọmọ bàbá ni wọ́n o. Mo rántí pé a fi ẹsẹ̀ gbàdúrà ẹ̀yọ́ láìpẹ́ yìí. Ọmọ bàbá ni àwọn wọ̀nyí síra wọn o. Now, nígbà tí wọ́n rí lọ́ọ̀kan yẹn ní verse 19 yẹn, wọ́n ní wọ́n sì wí fún ara wọn pé, "Wo alálàá, alálàá ní ń bọ̀ wá." Jẹ́rìí bẹ́ẹ̀ yẹn, the same surname lọ́jọ́ ń jẹ́. Ó ní o rárá, ilé alálàá yẹn tó ti ń bọ̀. Ẹ̀rí ìwà ìkà farahàn. Now, ẹ jẹ́ ká wò gbà tí ìwà ìkà wọn tó graduate sí ọkàn ìkà. Ẹsẹ̀ 20 ni.
Ẹsẹ̀ tó tẹ̀lé, wọ́n ní nísinsìnyí ẹ wá, ẹ jẹ́ kí a pa á. Àbúrò wọn, ẹ wá, ẹ jẹ́ kí a pa á, kí a sì wò ó, ká sì wọ́ sínú ọ̀kan nínú ihò wọ̀nyí. Àwa ó sì wí pé ẹranko búburú ni ó pa jẹ, àwa ó sì máa wò bí àlá rẹ̀ ó ti rí. Can you beat that? Ọmọ bàbá, the same blood. Kì í ṣe pé wọ́n náà fẹ́ pa ewúrẹ́ o, wọn ò pa ewúrẹ́, wọn ò pa àgùntàn o. Kì í ṣe pé wọ́n náà fẹ́ pààyàn. Wọ́n ní ẹ̀yin nísìnyí, wọ́n ní ẹ wá, ẹ jẹ́ ká pa á. Ẹyọ gbogbo wọn tó wà ní agbè yẹn tó decide yẹn, yàtọ̀ sí Rúbẹ́nì nìkan, gbogbo wọn tó decide yẹn, ọkàn ìkà ni wọ́n ní. Bó jẹ́ pé Rúbẹ́nì tiẹ̀, ìwà ìkà òun lòun ní. So àwọn yòókù yẹn, ọkàn ìkà. Ẹ̀rí, wọ́n ní ẹ wá, ẹ jẹ́ kí á pa á. Kì í ṣe fún pa á nìkan, wọn ò tún ní bury ẹ̀, wọn ò ní fún ní befitting burial, wọ́n á tún wọ́, wọ́n á jù sínú ihò kó jẹrà síbẹ̀, ẹran kó lè jẹ́. Intention wọn nìyẹn. Wọ́n wá wonder pé, ha, kí ni ọ̀gbẹ́ni ṣe gan-an? Kí ni boy ṣe fún àwọn ẹ̀gbọ́n ẹ̀? Torí pé ó ń lálàá. So mo dẹ̀ máa sọ fún nǹkan fáwọn èèyàn pé ẹ má a lot of people máa ń tó bá tá bá ti jọ ń sọ̀rọ̀, wọn ní mi àwọn ò mọ nǹkan táwọn ṣe. O ò ní ìdí àti ṣe ohunkóhun, you just live your life. Wàá mọ̀ pé ibùgbé ìkà ńlá wa yìí. Ṣùgbọ́n ẹ àti ìdìbẹ̀ ẹ̀yìn báwọn ẹ̀ ṣe ń yọ̀ àti ìdìbẹ̀ yìí ṣe rí bẹ́yẹn. Mo ti sọ fún wa, mo ti sọ túmọ̀ ọkàn ìkà fún wa bẹ́yẹn. Ó jẹ́ kí n rántí, ṣé mo ní time? Mo ní time díẹ̀. Ó jẹ́ kí n rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mummy yẹn, wọ́n sọ fún mi categorically, wọ́n dẹ̀ wá bá mi, wọ́n sọ fún mi categorically pé kí n àwọn gbọ́ ohùn àánú kan, àwọn wò pé ọgbẹ́ ọkàn, ó dàbí pé wọ́n ní problem. Kí ni problem yín? Wọ́n nígbà tó máa fẹ́ ọkọ wọn lọ́dún yẹn lọ́hùn-ún, wọ́n ní ó ti tó ọdún mélòó báyìí, wọ́n láti máa lọ sí 20 ọdún báyìí. Nígbà tó fẹ́ fẹ́ ọkọ wọn yẹn, wọ́n ti ọkọ yẹn ti fẹ́ wọn délé, ọkọ tó wá rí ọmọ tó ti bí tẹ́lẹ̀. Wọ́n láwọn, mo níṣẹ́ ẹ̀mọ̀ pé ó bímọ ni? Wọ́n láwọn mọ̀ pé ó bímọ, but àwọn mọ̀ pé ọmọ yẹn ti dàgbà tó bẹ́ẹ̀ yẹn, ọmọ yẹn ti wà ní yunifásitì, ó ti wà ní 100 level, ó ti wọ yunifásitì 100 level. Wọn, mo ní kí wàá ló wá ṣẹlẹ̀? Mummy wá sọ pé àwọn ò sí oúnjẹ fún rí o. Ẹ̀rí, wọ́n ti mọ nǹkan tán fẹ́ ṣe, wọ́n ti mọ, oh God, wọ́n ti mọ tó wà lọ́wọ́ wọn. Wọ́n á gbé ọmọ yẹn jáde, wọ́n á gbé lọ jẹun, wọ́n á gbé jáde, wọ́n á gbé lọ jẹun. Wọ́n ní wọ́n á wá àsìkò kan, wọ́n ní ṣẹ́rí madam yẹn, ibi tó ti ń ṣiṣẹ́ chemicals òun ló ti ń ṣe, so ó mọ̀ nípa chemical. Ẹ̀rí, wọ́n jẹ́ kí lead wà ní oúnjẹ yẹn, wọ́n da kinní kan síbi lead ọmọ yẹn. Wọ́n ìyẹn túmọ̀ sí pé ọ̀rọ̀ yẹn gùn gan, but kò sáàyè. Wọ́n poison ọmọ yẹn díẹ̀díẹ̀. Ẹnu wọn náà fi sọ ọ́, kì í ṣe ojú àlá. Wọ́n náà wọ́n poison ọmọ yẹn díẹ̀díẹ̀, ó ṣàn sick, ó ṣàn sick. Nàìjíríà la sì wà, ètò ìlera wa ó mẹ́hẹ. Ọmọ yẹn dẹ̀ sick débi pé ọmọ yẹn dẹ̀ kú. Kò bàbá òde wọn kò sẹ́ni tó máa ṣírí yẹn dòní, ṣùgbọ́n ọkàn wọn ò lélẹ̀. Wọ́n sì wà lórí àdúrà báyìí, wọ́n sì wà lórí àdúrà báyìí. Ẹ kán bá Ọlọ́run pàdé fún 40 ọjọ́. Wọ́n mi yẹn ní abẹ́rẹ́ punishment náà ni. Ogójì ọjọ́ kan máa bẹ̀bẹ̀ fún ìdáríjì, tọ́lọ́run bá máa dáríjì wọ́n. Abẹ́rẹ́ ọkàn ìkà, ọkàn ìkà, èèyàn bíi tiẹ̀, èèyàn bíi tiẹ̀, ó dẹ̀ ó kì í ṣe pé ó wíṣì ẹnìkan, ó dẹ̀ gbé ìgbésẹ̀ ikú fún un, ó ń tàn dẹ̀ ọmọ òun dẹ̀ kú dòní. Máa ń òun kò mọ ìtàn yẹn dòní. Mi ò mọ́kọ wọn, èmi lè ṣetán àti sọ fún wọn, ṣùgbọ́n tọ́lọ́run bá dáríjì wọn, ọwọ́ Ọlọ́run ló wà. Ọkàn ìkà nìyẹn. Má gbàgbé kókó yẹn, wọ́n ní júbà májẹ̀mú ni tó ibi òkùnkùn ayé wọn ni ó kún fún ibùgbé ìkà. Now ẹ jẹ́ ká lọ sí ìkà kẹta torí àkókò wa. Ó náà ó ní mo pè ní ẹ̀mí ìkà. Ṣe rí ẹ̀mí ìkà yẹn? Ẹ dà, ṣe rí ìwà ìkà? Ó dàbí kẹ́hìn wà primary mo sọ yẹn. Ọkàn ìkà nígbà tó wà ní secondary tí àwọn Americans tó ń pè ní high school. Ṣùgbọ́n ṣe rí ẹ̀mí ìkà? Oh God, ìyẹn pé ẹni ẹ ti wà possessed, ẹ̀mí yẹn tó ń pè ní ìkà ó ti ń gbénú ẹ̀. Ṣe rí irú ẹni yẹn, kò ní nǹkan kan tó rò láyé yìí tiẹ̀ bí kò ṣe pé bó ṣe máa ṣe ìkà. Ẹni tó mọ̀, ẹni tí ò mọ̀, ẹni tó bá gbélé, ẹni tó bá lọ, ẹni tó wà níbi iṣẹ́. Mummy kan sọ̀rọ̀ kan fún mi, ẹ̀mí ìkà ló wà nú ẹni yẹn bẹ́ẹ̀. Mummy yẹn sọ pé nígbà táwọn wà níbi iṣẹ́, ó ti wá rẹra, time break wọn ti tó. Wọ́n dẹ̀ sọ fún ọ̀gá àwọn ìjọ máa time break mi ti tó, ní kó ní sùkó kó ṣe bíi 15 minutes so that òun á ti ṣe tán kan tó òun á lè wá ṣe. Ibi tó dẹ̀ jókòó sí láàárín oorun, kẹ́hìn kan ṣe báyìí, kẹ́hìn kan ṣe báyìí ni mo rí ẹ ó sún ó. Ó dẹ̀ ti kọ̀wé mọ́, kò sí ẹ̀bẹ̀ tí wọn ò bẹ arábìnrin títí, ó ní kò ṣeé ṣe. Ó tún wá fi yan gàngán pé àìmọye àwọn tóun ti gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ tí wọ́n ti lé dànù, tó yẹ pé òun lòun ló ń ba tí wọ́n jẹ́ débẹ̀. Ó jẹ́ kí wọ́n rántí bó ṣe ń ẹnìkan ní kí n describe ẹni tó ní ẹ̀mí ìkà fún òun ní inú Jẹ́nẹ́sì orí 6 ẹsẹ̀ 5 ni. Tó bá Jẹ́nẹ́sì orí 6 ẹsẹ̀ 5, wàá mú ìtumọ̀ ẹ̀mí ìkà gangan nìyẹn. Wọ́n ti dé yunifásitì, Ẹyọ nínú ìka wọn. So wọn ò ní nǹkan kan tó ń rò mọ́, kò yé wọn ní dictionary wọn. Kò sí nǹkan tó ń jẹ́ àánú, kò sí nǹkan tó ń jẹ́ ìrànlọ́wọ́, kò sí nǹkan tó ń jẹ́ pé ìfẹ́. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n ti parẹ́ nínú ìwé wọn. Ẹ jẹ́ ká kà nǹkan tí Bíbélì sọ nínú Genesis orí 6 ẹsẹ̀ 5, Genesis chapter 6 verse 5. Ọlọ́run sì rí i pé ìwà búburú ènìyàn di púpọ̀ ní ayé àti pé gbogbo èrò ọkàn rẹ̀ ibi ni lójoojúmọ́. Náà ṣe rí, mo sọ fún wa pé limitations wà ní Yorùbá Bible, that is fact. Now but ẹ̀yin náà ẹ jẹ́ ká lọ kà lédè òyìnbó. Ẹ rí i pé ibi ni ní ojoojúmọ́ yẹn, òyìnbó sọ bẹ́ẹ̀. Now nǹkan tí Bíbélì sọ rèé. Bíbélì sọ pé, "Then the Lord saw that the wickedness of man was great on the earth, and that every intent of the thoughts of his heart was only evil continually." Kì í ṣe daily, continually. Yẹn ni pé kò ní basis kankan láti no basis for respite. Ọkàn yẹn ò, ẹni tó ní ẹ̀mí ìkà, ọkàn yẹn ò ní time láti sinmi ju pé kó ṣèkà over and over and over and over again. Àdẹ̀gbé láàrin irú àwọn èèyàn báyìí. Sórí pé ó yẹ kémi àti ẹ múra jù báyìí lọ. Tẹ mo sọ fún abẹ́ tí wọn náà bá wò wọ́n ní that every intent of the thoughts of his heart was only evil continually. Tẹ́nà bá wọ́n ní àti pé gbogbo èrò ọkàn rẹ̀ ibi lójoojúmọ́. Eré àbẹ̀lẹ̀ sọ bẹ́ẹ̀. Ẹ yo, wọ́n èrò ọkàn rẹ̀, the intent of his heart, ó yàtọ̀ sí èrò ọkàn. The intent of his heart, ẹ yo, ó yàtọ̀ sí nǹkan tó ń pè ní èrò ọkàn. Ó jinlẹ̀ jù bẹ́ẹ̀ lọ pé ohun tó ń manufacture lójoojúmọ́ ó ibi ni continually ó ń jáde. Tó bá pẹ́ àti dé factory rí, á rí i pé nǹkan tó ń produce kì í dúró, ó kàn máa ń wá báyìí ni ó máa ń wá. Ẹ̀yin tẹ́ ń ṣe factory, ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe mọ̀ báyìí, kẹ́ ẹ tó gbọ́ síbi míì ti débẹ̀. Bó ṣe máa ṣe ni ó manufacture ibi lójoojúmọ́ ni. Tí ò bá ṣe ibi, ọkàn ẹ̀ ò lè balẹ̀. Nǹkan tí ibi tó wà gan nìyẹn. A rí àwọn èèyàn tó jẹ́ pé ẹ̀mí yẹn ló ń control wọn, kì í ṣe àwọn ló ń control ẹ̀mí yẹn. Kì í ṣe pé wọ́n kàn ní ìwà ìkà, bóyá àti stage in their life wọ́n kàn lẹ́nìkan tó ń ṣèkà fún, ìyẹn yàtọ̀. Kì í ṣe pé wọ́n ní ọkàn ìkà yìí pé, ah, ẹnì báyìí, kí ni mo lè fi eliminate yẹ, jẹ́ kí n pa. But àwọn wọ̀nyí, o ò ní láti ṣe nǹkan kan, o kàn need láti máa mí. In fact, téèyàn bá kú gan, wá ṣèkà ẹ̀ níbi tí ẹ̀mí yẹn ń control wọn dé. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì. Ẹ jẹ́ kí n bọ́ sí apá kejì torí àkókò wa. Inú mi dùn pé mo lo àkókò mi dáadáa. Ẹ jẹ́ kí n bọ́ sí apá kejì ẹ̀kọ́ yìí. Báwo la wá ṣe lè lájá nínú ayé yìí? Báwo la ṣe lè lájá? Ẹ rí i pé tí pásítọ̀ bá fẹ́ sọ̀rọ̀, bó ṣe ń bá ọ sọ̀rọ̀ báyìí, kí ni màá sọ fún ẹ? Màá ní àdúrà náà ni, àdúrà náà la máa gbà. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ohun tó ń dá wàhálà lẹ̀ jù láyé yìí ni pé wọn ò kọ́ wa bọ́n ṣe ń gbàdúrà. Tí má ti sọ̀rọ̀ yẹn fáwọn kan, wọ́n á wò pé, ah ah, báwo tún ní ẹ̀sùn ń gbàdúrà bí mo ṣe ń gbà ìlọ àti gbàwẹ̀ àti gbàwẹ̀ àti gbàdúrà, program upon program wọ́n ti ṣe. In fact, kò sí jọ ọ̀hún oṣooṣù oríṣiríṣi ni ìpàdé 1, 2, 3, ìpàdé ìṣọ́òru ọjọ́ Friday Friday, àkànṣe ìsọjí, agbé onísọjí wá láti òkè lágbòdo, agbé bàbá kan tuntun dé o sílùú wa ní Ayajẹ́bándélé. Ojoojúmọ́ bẹ́ẹ̀ ni. Nǹkan tán lè máa sọ fún wa ni pé ká máa gbàdúrà láìsinmi àti láìṣàárẹ̀. Síbẹ̀ a máa gbá o, kò máa sí nǹkan kan o. Jẹ́ kí n kọ́ ẹ ní ẹ̀kọ́ kékeré kan tí o lè fi gbé nínú ayé yìí tó sì máa làjá. Wàá yọ̀ ń tiẹ̀ fódà. Mo sọ fún wa pé ayé yìí dàbí ojú ọ̀nà tí wọn ò tá, tí wọn ò dọ̀dà sí, ṣùgbọ́n ọkọ̀ tó ń gbé gùn ó wà very very important so that nígbà tó bá já sí gallop, ò ní ṣe jìgbì, ò ní ṣe jùgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ayé wọn kàn ṣe gbùlà jìgbì jùgbà, wọ́n ṣà trial by error. No, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀ fún ìran ènìyàn. Ṣùgbọ́n ìṣòro tó wà bẹ́ẹ̀ ni pé àwọn èèyàn ò mọ̀ bí a ṣe ń gbàdúrà ọ̀hún. Àdúrà nìkan ni òun ló lè mú ẹ làjá tòótọ́, ṣùgbọ́n báwo ló ṣe máa gbà gan? Báwo ṣe máa gbà gan? Ṣe rí àánú Kìrìsìtẹ́nì máa ṣe bí wọ́n ṣe dé stage yẹn, torí pé tí àdúrà bá lọ tìkọ̀, tí ò bá yé wa bá ṣe máa gbà á. Now, jẹ́ kí n fi àwọn àṣírí àdúrà kan hàn ẹ́. Jẹ́ kí n fi àwọn àṣírí àdúrà kan hàn ẹ́. Sórí tó bá ti ní nǹkan mẹ́ta kan lọ́wọ́, mo lè fi dá ẹ lójú pé àti bá Ọlọ́run sọ̀rọ̀ ní ìgbàkúgbà, one, ó máa rọ̀ ẹ́ lọ́rùn. Two, ìgbé ayé tó ń gbé gan, ó máa tún rọ̀ ẹ́ lọ́rùn. Máa ń sọ fáwọn èèyàn, àwọn èèyàn dẹ̀ ń sọ ẹ̀rí yẹn fún mi lóòótọ́. Wọn ojoojúmọ́ ni wọ́n ń sọ pé, ẹskísà, nígbà tá a ti jọ ń ṣe báyìí ṣe báyìí, ọkàn mi sì balẹ̀. That is the first sign. Ọkàn ẹ máa kọ́kọ́ balẹ̀. Kò sí hílàhílo, kò sí pé ẹ kílẹ̀ tún rí o, kílẹ̀ tún rí, ẹjọ́ o, ẹ ṣé ọmọ mi irọ́ ò tẹ wà ní one unexplained confidence pé yes, there is, you will feel the presence of the Lord. Wàá wí pé, ah ah, Ọlọ́run wà. Ibà wàá máa sọ̀rọ̀ bí ìwà tó yẹ pé ìwọ ló ní àṣẹ yẹn. Ara sign tó dáa ni, ẹ̀yin ọmọ Ọlọ́run. Now, Kí ni mo try àti sọ? Mo ní o ní láti ní àwọn nǹkan mẹ́ta kan. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, tó bá lè bá mi kọ sílẹ̀ wẹ́, kí ló tẹ̀lé kọ́lẹ̀ fún gan? Ṣebí ó máa wà lórí YouTube. Kò ní ìdí kó kọ sílẹ̀, ṣiṣẹ́ lé lórí. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, padà tuntun gbọ́. Ohun àkọ́kọ́, if you tó bá fẹ́ kí àdúrà ẹ kó gbà gan, well, tí bá ti ṣàlàyé ẹ̀, gbogbo ẹ̀ náà ni màá kó pọ̀. Òun náà ni pé kó tó bá fẹ́ wá lọ síwájú Ọlọ́run, you must have a clear conscience, ẹ̀rí ọkàn tó mọ́. Máa sọ fún yẹn pé kò sí oògùn níbìkan tó lè ràn yàn, kò tíì sí. Sàtánì ò tíì ṣe oògùn tó lè ràn yàn. Ṣùgbọ́n nǹkan tí oògùn fi máa ń ràn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, pàápàá àwọn ọmọ Ọlọ́run, ni pé Ọlọ́run wọn tí wọ́n ń sìn àti àwọn ènìyàn tí Ọlọ́run dá, ọkàn wọn ò ní clear conscience, wọn ò ní ẹ̀rí ọkàn tó mọ́. Wo mi tí báyàn rí kó ṣe mí níkà kó lọ lásán, kó lọ scot free. Mo dẹ̀ dúró níwájú ẹ̀yin ọmọ Ọlọ́run pé mi ò ṣe rí kí n wà lórí ìkúnlẹ̀ kí wọ́n máa gégùn fún yàn. Mi ò ṣe rí. Èmi ò gbàgbọ́ nínú ẹ̀. Máa ń sọ dára fáwọn yẹn pé èpè ò lè ràn yàn. So tí n bá lè sọ fáwọn pé èpè ò lè ràn yàn, mi ò lè kúnlẹ̀ kí n ṣépè fún anybody. Ṣùgbọ́n ohun tí èèyàn bá ṣe tí ordinary people ó lè mú jẹ, ṣùgbọ́n ẹni tó bá ní clear conscience, ṣe rí nǹkan tí ò jẹ́ kí àdúrà gbà? Ohun àkọ́kọ́ ẹ̀ ni pé à ń lọ síwájú Ọlọ́run, èrè ọkàn wa ò mọ́. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ inú abẹ́ ẹ̀ ní ẹ̀ṣẹ̀ wà. Àwọn náà ti mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti mọ̀ pé mọ́mì kan ni mo sọ̀rọ̀ ẹlẹ́jọ́ mẹ́ta yìí. Ó ní kí ló wá dé every month? Ó ní ẹjọ́ ẹ sọ, ẹ sọ ní gbangba, ẹ sọ fáráyé. Every month lòun náà máa ń ṣe program church wọn. Ó ní ní ọdún kan, ó túmọ̀ sí pé ìránṣẹ́ Ọlọ́run tó ń wá ó tó 12. Every month special program ni wọ́n pastor, yàtọ̀ sí àwọn olórin tán máa gbé wá, owó làwọn dẹ̀ san káwọn fi wá. Àdúrà wọn ò gbà. Ó ní prayer tí a ò fojú ríra, fóònù òun lòún máa gbé sétí. Ó ní ìṣòro yìí dẹ̀ ṣẹ́. Ó ní program méjì péré lòún ṣe, ìṣòro yẹn dẹ̀ ṣẹ́. Àá, ó ní kò sọ́ra ẹ, kò sí yẹn kan, kí ló ṣẹlẹ̀? Mo á rẹ́rìn. Mo ní mọ́mì, mo ní mo ń lọ sí program káàkiri, mo mọ àṣírí kan tí táwọn ọmọ ìjọ ò mọ̀. Mo dẹ̀ ti sọ dáadáa ní gbogbo ìgbà, àwọn kan ò gbàgbọ́. Wọ́n wò pé wẹ́ẹ́ bóyá ọkàn, bóyá àwọn tó pàdé ni pé pásọ̀ ti wá dáa jù yẹn lọ. Ẹ jọ̀ọ́, ìpàdé wo ni wọ́n máa ṣe out of 100 tá a bá rí méjì ká yin Ọlọ́run tán máa ṣe tó yẹ pé ẹ̀rí ọkàn ẹni tó gbé ìsọjí kalẹ̀ ó mọ́? Gbogbo ẹ̀, bottom line náà ni pé owó, ká lè rówó. Bottom line ọ̀pọ̀lọpọ̀, òótọ́ ni o, ọ̀pọ̀lọpọ̀ bottom line ọ̀pọ̀lọpọ̀ ìsọjí tẹ̀ ń wò wọ́n, kí owó lè wá ní. In fact, ó tún burú ní àwọn ìjọ kan débi pé ẹni tó pe onísọjí wá àti onísọjí, wọn máa ń jókòó ni pé bó ṣe máa ṣe ní, bó ṣe máa ṣe ní, bó ṣe máa ṣe ní. In fact, pásọ mi burú débi pé á tún máa tọ́ka onísọjí sí pé ṣe rí alàgbà kan báyìí, máa rí báyìí báyìí báyìí, orúkọ ẹni báyìí báyìí, iléeṣẹ́ báyìí báyìí ní, ṣùgbọ́n ahun ní ẹ bá mi fi kíní gbowó lọ́wọ́ ẹ̀. In fact, tó bá èmi tí mo bẹ sọ̀rọ̀ yìí, mo ti bá pásítọ̀ méjì parí ìjà rí nítorí pé wọ́n ń jà sí owó tí onísọjí raise. Nígbà tí onísọjí raise owó tán, wọ́n wá dé, pásítọ̀ ìjọ wa ń kó 40% fún onísọjí. Onísọjí bá yarí pé òun ló raise owó yẹn. Wọ́n jà débi pé wọ́n ṣépè fúnra wọn lójú mi. Mo kàn ń wò ní pé ẹ gbọ́, irú ayé wo la wá yìí gan tí ẹ̀rí ọkàn ò bá ti mọ́? Àṣírí Paul nìyẹn, àṣírí Paul nìyẹn. Jẹ́ kí n ka kíní kan sí wa nínú ìwé Ìṣe Àpọ́sítélì orí 23 ẹsẹ̀ 1. Acts of Apostles chapter 23 verse 1. Wọ́n ní nígbà tí Paul sì tẹjú mọ́ ìgbìmọ̀, ó ní, "Ará, èmi ti ń fi gbogbo ẹ̀rí ọkàn rere lo ayé mi níwájú Ọlọ́run títí fi di òní yìí." Ní èdè ìbò ní, "Then Paul, looking earnestly at the council, said, Men and brethren, I have lived in all good conscience before God until this day." Àṣírí àkọ́kọ́ nìyẹn. Tó bá tẹ́nìkan bá ṣe ẹ́ níbi tàbó ṣe ẹ́ níkà, tí ọkàn ẹ bá mọ́ sí Ọlọ́run tó ẹ, tí ọkàn ẹ mọ́ sí ẹni yẹn, kò lè lọ scot free. Ẹ ò ní ìdàtí ṣépè fún, ṣáàfilẹ̀ kó máa lọ. Hallelujah, ó dàbọ̀, ẹ ṣé o, ẹ ṣé o, mistake lèmi náà ṣe, èmi náà ní ṣe irú ẹ lọ́la. In fact, tẹ́ bá jọ pàdé, mo ní ọdún kan tí máa lò, tí máa ti àwọn tó ti mọ̀ mí dáadáa, màá ní ẹ jẹ́ kó lọ́n tiẹ̀, kémi náà gba bí ìka lọ. Ṣebí Paul àti Sílà wọ́n pín yà, ẹ wíyà lọ bí tiẹ̀, kémi náà lẹ́yìn ọdún 5 ká ṣe kí ni o, ká padà. Ọdún 5 máa ń sábà sọ, lẹ́yìn 5 years ká padà. Ògá rí pé ẹnìkan lò kí ẹnìkan lọlẹ̀ ni. Ẹ jọ, ẹ̀yin ọmọ Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ yín, ohunkóhun tẹ́ bá ń ṣe, ẹ̀ ń bá ọ̀rẹ́ yín, ẹ̀ ń bá lò, Ẹ̀ ń bá alábàágbé lò, ẹ̀ ń bá ọmọ ìjọ, ẹ jẹ́ kí ọkàn yín kó ṣe kíni o, kí ẹ̀rí ọkàn yín mọ́, kí ẹ̀rí ọkàn yín mọ́ sí Ọlọ́run. Kò sí kó ẹ make sure pé kò sí àṣírí kankan ẹ lè fàṣẹ pamọ́ fún Ọlọ́run, but ẹ ní láti fi hàn pé kò sí nǹkan o. Bẹ́ẹ̀ náà ni àwa, kò sí nǹkan kan. Àwọn tó súnmọ́ wa dáadáa, wọ́n mọ̀ dáadáa pé bá a ṣe rí yìí náà la ṣe rí ní private. Ẹ yò má gbé ìgbé ayé méjì, pé ìgbé ayé ṣọ́ọ̀ṣì àti ìgbé ayé ilé. Irọ́, àdúrà ò lè gbà bí ìgbà téèyàn ń ṣe exercise ni. Ẹ̀rí òun náà dẹ̀ fà á ní ọ̀pọ̀lọpọ̀ program tán gbé kalẹ̀ yìí. Nígbà tí bíi sọ pé àdúrà olódodo, the prayer of the righteous avail much, àti bẹ́ẹ̀ kọ́ máa bẹ́ẹ̀ ni the prayer of the righteous wọ́n ló ní agbára, ó ṣe agbára. Just one righteous now ní odidi church kan tá a rí àwọn èèyàn 200, àwa lè àdúrà kankan wá ṣe agbára. A lè wá gbàdúrà Olúwa, oríṣiríṣi method àdúrà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta jọ, tó bá pè lẹ́ẹ̀kan, ṣé Jésù ò ní gbọ́ ni? Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, pé iná ò lẹ́ẹ̀mẹ́rin, pé àṣẹ ò lẹ́ẹ̀méje, ṣé pé kíní kan tí wọ́n bá sọ àwọn gan wá ṣe mistake ìjọ kan wá ní pé súlè lẹ́ẹ̀mejì. Bẹ́ẹ̀ ni, nígbà tó pé tẹ́ bá ẹ tra ẹ̀yin tí wọ́n ṣe program láń church yín, ẹ máa mọ̀ nǹkan tí mò ń sọ yìí. Pásítọ̀ kan, idán kan ni. Tí pásítọ̀ mi bá ti dé orí pulpit báyìí, another method ló náà tún gbé jáde. Pásítọ̀ kan wá, another method náà ló máa gbé jáde. Kí ló fà á tí ẹ bá wà lórí pulpit tí ò bá ní a clear conscience, ẹ kàn ṣẹ̀ṣẹ̀ exercise tán ni, kẹ̀kàn lágùn, kẹnu kẹ fáńkáṣìfù níjú, kẹ̀dẹ̀ tún ìròyìn ṣe, kẹ̀tún máa lọlé náà ni lórí kọ̀. Àṣírí kejì, àṣírí kejì, ẹ̀yin o, má gbàgbé tàkọ́kọ́ o, má gbàgbé tàkọ́kọ́ o. Mo ní clear conscience. Èkejì ni pé humble yourself. Jọ kọ́ bí a ti ń humble ara ẹ̀ níwájú Ọlọ́run. Ẹ wò, kíní máa ń ká mi lára, àwọn èèyàn gan ò mọ̀. Mo máa ń sọ ní gbogbo tí mo bá dé pé ọ̀pọ̀lọpọ̀ àwa Kìrìsìtẹ́nì, we are a bunch of proud people. Ọ̀pọ̀lọpọ̀ àwa pastor, we are a bunch of arrogant generation. Tá a bá wà níwájú Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀, ẹ rí ẹ ka Bíbélì ní báwọn ará àgbà ní ṣe ń gbàdúrà ní Bíbélì. Wọ́n tún fẹnu sọ ní pé Olúwa, ẹ yòó pé I humble myself before you. Mo ti fẹ́ràn orin kan ayé John nígbà tá a ṣe bẹ̀rẹ̀ sí gbọ́ orin àwọn olóyìnbó yẹn, wọ́n pa àwọn kan ní Maranatha Singers. Ẹ ní "Humble yourself in the sight of the Lord." Ẹ̀rí ẹsẹ̀ ìbéèrè nǹkan náà kò tí yẹn, and he will raise you up. Tí ẹ ṣe ẹ wò ó, ẹ wò ó, tí ẹ bá hùwà ìrẹ̀lẹ̀ níwájú Ọlọ́run, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe fún ẹni yẹn. Ẹ jẹ́ ká gbọ́ kinní kan. Mo sọ kinní kan fún wa pé mo ní kinní kan máa ń dùn mí ní èdè Bíbélì Yorùbá. Ẹ àsìkò sí ni, àsìkò sí ni ìyẹn lè ṣe project yẹn now. We can do the project. Tabari àwọn ọmọ Ọlọ́run tó lè support wa bá a ṣe àwọn iṣẹ́ yẹn, we can retranslate the New King James Version to Yorùbá language. Project ni a dẹ̀ fi online. Ẹ yo, lẹ́nu ọjọ́ mẹ́ta mo lọ sí research yẹn online, kò sí one single online Bible. Bẹ́ẹ̀ ni mo ti máa ní kò sí gbà. Mo sọ fún ẹ, tó bá ti bá mi kó send ẹ̀ sí mi. Wọ́n àwọn applications náà máa, àwọn application náà kó jọ, àwọn application yẹn dẹ̀kẹ̀rẹ́, bad translation ni, kò tẹ̀ ṣe é wò. Apart from that, only one particular ministry ní America, wọ́n ní Bible kan, two translation Yorùbá ló wà lórí ẹ̀, ó wà online, ṣùgbọ́n they are bad translations. Mi rò pé àwọn tó gbọ́ Yorùbá dénú, mi rò pé wọ́n wà involved nínú kinní yẹn. Yàtọ̀ sí àwọn nìkan tó pé ẹ lè open browser yín, ẹ dẹ̀ máa click ẹ, ẹ dẹ̀ máa click ẹ, tó dẹ̀ máa show. Ẹ you I think I forget the olive tree or so. Àwọn ló ní, but kì í ṣe kò ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní wọ́n ní Bible kìíní PDF file ni wọ́n lọ scan Bible Yorùbá, wọ́n scan ẹ̀, wọ́n kàn fi. So that is not a project. Ọlọ́run ràn wá lọ́wọ́, a lè ṣe project yẹn lọ́dún tó ń bọ̀ kẹ́ni, nítorí pàápàá nígbà tí mo débi ara ta mí nígbà tí mo fẹ́ sọ̀rọ̀ nípa being humble before God. Na ẹ jẹ́ ká wò ó nínú ìwé Daniel orí 10 ẹsẹ̀ 12, ohun tí Bíbélì sọ gan. Jẹ́ kí n ka New King James Version fún wa. Bíbélì ní èdè òyìnbó ní, "Then he said to me, 'Do not fear, Daniel.'" Yẹn pé áńgẹ́lì ló ń bá Daniel sọ̀rọ̀. "Do not fear, Daniel, for from the first day that you set your heart to understand and to humble yourself before your God, your word were heard, and I have come because of your word." Now, nǹkan tó ń sọ mẹ́ ni pé Daniel, má fòyà, má bẹ̀rù. Látọjọ́ àkọ́kọ́ tó bẹ̀rẹ̀ sí gbàdúrà yẹn, tó jẹ́ kí ọkàn ẹ kó wà òye rí, tí o sì tẹríba, tó ní ìbọ̀wọ̀ fún ọ̀rọ̀ ẹ di ọ̀dọ̀ Ọlọ́run. Ṣé rí ìbọ̀wọ̀ fún wa níwájú Ọlọ́run ló máa jẹ́ kí ọ̀rọ̀ wa déwájú, torí pé ọ̀rọ̀ wa tó déwájú Ọlọ́run yẹn, òun ló máa mú kí Ọlọ́run rángẹ́lì rẹ̀ sọ̀kalẹ̀ wá. Ṣùgbọ́n bá tí ọ̀rọ̀ àgbéraga bá lọ sókè, báwo ni Ọlọ́run ṣe fẹ́ rángẹ́lì rẹ̀ sọ̀kalẹ̀ wá? Nígbà tí ọ̀rọ̀ kẹ̀tẹ̀fẹ̀, mi fẹ́ give example, please, ẹ jọ̀ọ́. Wọ́n signal sí mi bíi pé kí n give example, wọ́n kọ́ sí pépà, wọ́n ṣó ẹ̀ fún mi. Mi fẹ́ give example, mi fẹ́ ṣe anybody.
Ṣùgbọ́n mo gbọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ a máa dúró pé tí àfi tí ìbá kí ń ṣe ẹni báyìí, mo sọ ọ́ ní pẹ̀lú tí bá ti ń gbọ́n gbà mí tí wọ́n máa ní, "Ah, ó mà ṣe o, ó mà ṣe o, àwọn pípé ò mọ nǹkan tó ń pè ní Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run àti ènìyàn." Ó kọjá pé igi mú jìnnà sórí. Ọlọ́run tí bẹ́ẹ̀ sọ pé ó ń wo ayé, ó ń wò wá gẹ́gẹ́ bí kòkòrò lẹ̀lẹ̀. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ wà òde orí ọ̀fẹ́ tá a ní ò tí ì tó àti ẹ̀ tí ó dàbí ẹni tá ọmọ tá a mú lọ síbi ẹnu ìkọ́ṣẹ́ tó wá, wọ́n ní ó máa lọ ọdún 4, ó wá lo ọ̀sẹ̀ kan, ó bẹ̀ sí yangàn pé òun ti mọ̀ ọ́. Ẹ gbọ́, ṣó mọ̀ nǹkan kan? Kò tiẹ̀ yí, tó bá ṣe freedom gan, kò tí ì ní òye gbogbo iṣẹ́ yẹn tán. Ẹ̀rí, ṣùgbọ́n nígbà tí Yorùbá máa ṣàlàyé ọ̀rọ̀ yẹn, ó dàrú mi láìkẹ́. Mo ní a lot of translation bíi ìbéèrè sọ pé nígbà náà ni ó sì wí fún mi pé, má bẹ̀rù Dáníẹ́lì, láti ọjọ́ kìíní tí ìwọ ti fi ọkàn rẹ sí láti ní ìmòye, tí ìwọ sì ń pọ́n ara rẹ lójú níwájú Ọlọ́run rẹ, agbọ́ ọ̀rọ̀ rẹ. No, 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 no. Tí ìwọ sì ń pọ́n ara rẹ lójú kọ́. In fact, Young Literal Translation of the Bible, bó ṣe sọ ni pé, "And you humble yourself before God." Now, Revised Standard Version of the Bible, ó ní and humble yourself before your God. Then the American Standard Version, ó ní, "And to humble thyself before thy God." Ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn ni pé World English Bible, mo rí yẹn náà sìn, ó ní, "And to humble yourself before your God." Jọ mo fi Ọlọ́run bẹ́ẹ̀, ẹ lọ try kókó lọ kó lọ wádìí ọ̀rọ̀ Ọlọ́run. Ah, there are a lot of foolish prayers full of pride tí àwa Kìrìsìtẹ́nì ń gbà. Tá a bá ti wá gbà tán bẹ́ẹ̀ yẹn, àti wá gbà ti sweat, àti gbà ti kíni, at the end of the day, a lot of people níbùn gan, ibi tí a ò bẹ̀rù Ọlọ́run dé, tí a ò ní ìrẹ̀lẹ̀ dé níwájú Ọlọ́run, á tún máa gbàdúrà tó máa parọ́. Pàápàá ẹ máa wo àwọn tó máa ń lé àdúrà yẹn, àwọn tó máa ń lé àdúrà yẹn mà ẹ àwọn bí àwọn ní kó wá mínísítà, èèyàn máa mínísítà máa pe àdúrà tí Ọlọ́run tó máa gbàdúrà, Ọlọ́run tó rí inú tèmi, tó rí inú tiẹ̀, á tún máa parọ́ nínú àdúrà yẹn. Ó lè sọ pé níjẹta nígbà tí mo pe àdúrà yẹn ní bẹ́ẹ̀ báyìí, ó dẹ̀ pe àdúrà yẹn níbì kankan. Abẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn, àìbẹ̀rù Ọlọ́run òun ló fà á téèyàn fi lè tẹ̀rí ara ẹ̀ bá níwájú Ọlọ́run. Jọ àkọ́kọ́, jẹ́ kí o ní clear conscience. Ẹ̀ẹ̀kejì, jọ ń torí Ọlọ́run, ìrẹ̀lẹ̀ ni níwájú Ọlọ́run, ọba gbogbo ayé, Ọlọ́run àwọn Ọlọ́run, Olúwa àwọn Olúwa, ọba tó lè sọ pé bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, kí ohun tí mò ń lò kó lẹ̀ stop, tájú tó lè má rí bẹ́ẹ̀. Kò ní ìdí àti gba permission lọ́wọ́ anybody, kò sí nǹkan tí anybody lè fi ṣe tó bá sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ọba tó lè ní kéèyàn mí láàárọ̀, kò ní mí lálẹ́, tó lè máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ah, ó máa ń yà mí lẹ́nu bá ṣe máa ń gbàdúrà o, ó máa ń yà mí lẹ́nu gan-an. Praise the Lord. Ohun kẹta tó gbọ́dọ̀ ní, mo ti sọ lẹ́yìn dáadáa ní gbogbo ibi, understand who you call. Dá ẹni tó ń pè é mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ wípé àwọn kan wọ́n ní ẹ̀rí ọkàn tó mọ́, wọ́n dẹ̀ ní ìrẹ̀lẹ̀ níwájú Ọlọ́run, ṣùgbọ́n wọn ò ní òye ẹni tí wọ́n ń ké pè. Mo ṣe ohun àánú kan, ẹ̀kọ́ kan wà níbẹ̀ tí mo sọ pé tí ẹni tí wọ́n ń ké pè, ẹ̀yin ò ní pásọ̀ rẹ̀ ń ké sí, something like that. Ẹ̀yin ò, ẹ jẹ́ kí n fi kíní kan hàn wá nínú ìwé Psalm 124 verse 8, 124 verse 8. Ẹ jẹ́ kí n kà lóyìnbó, jọ fọkàn sí dáadáa o. Our help is in the name of the Lord who made heaven and earth. Ó gbọ́, our help, jẹ́ n sọ Yorùbá, ìrànlọ́wọ́ wa ó ń bẹ nínú orúkọ Olúwa. Tó bá fẹ́ kọ́lọ́run ràn ẹ́ lọ́wọ́ láàárín àwọn ìka ènìyàn yìí, ibi tí ìrànlọ́wọ́ ẹ wà, ó gbọ́dọ̀ wá lọ. Ibo ló máa wá sí? Nínú orúkọ Olúwa, in the name of the Lord. Our help is in the, look, try. Jẹ́ kí n sọ, ìwọ tó bá ní search, tó ní Bible lórí fóònù ẹ, ṣàkọ the name of the Lord, the name of the Lord, ọkọ̀ọ̀kọ̀ name of the Lord, kó wá wò, wá rí pé wàá rí result tó pọ̀ gan tó ń sọ fún wa wípé nínú orúkọ yẹn gan ni àṣírí àdúrà wà, nínú orúkọ yẹn. Ọlọ́run bàbá wa Sàámú Adéọ̀sùn o, o kàn o ti waste time ẹ jù. Tó bá gba bíbí ọjọ́ 7, o ti waste time ẹ jù. O jẹ́ kí n béèrè béèrè kan. Ṣé èmi gan mẹ́rin tó ń pè ní Adéọ̀sùn? Mi ò mẹ́rin tó ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n nígbà tí mo rí bàbá yẹn, wọ́n ní mo gbọ́dọ̀ wà bí ọmọ ọdún 3, so mi ò ní memory ẹ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀. Torí bàbá tó bí nǹkan ló ń jẹ́ Adéọ̀sùn. Ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Yorùbá, ẹ mọ̀ pé Adéọ̀sùn is a complex name, is a compound name.
In fact, kò sí ilẹ̀ Yorùbá tá a ti rí Adéọ̀sùn. Praise the Lord. Ọlọ́run bàbá wa Sàámú o. Mo wá sọ níbẹ̀, mo wá sọ nínú ẹ̀kọ́ yẹn wípé káwá tiẹ̀ wá gbà yìí pé o wá trust Sam Adéọ̀sùn débẹ̀, o trust ẹ̀ gan pé láyé àbádà, Ọlọ́run tó dá ayé àti ọ̀run náà ló ń ké pè. Kò tó bó ṣe kọ́ ẹ̀kọ́ yẹn nìyẹn, kò tó. Mention any pastor tó jẹ́ pastor ẹ̀, Ọlọ́run orúkọ yẹn kò tó. O mọ̀ díẹ̀, Ọlọ́run ti sọ fún wa orúkọ tá a lè pè. Ó ti fi hàn wá tá a bá fẹ́ pe orúkọ tí òun ń jẹ́, ó ti ṣàlàyé ẹ̀ fún wa. Ó ti ní òun ni Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaki àti Ọlọ́run Jacob. Ó ní èyí ni orúkọ mi títí láé. Mẹ́ni tó máa pè wó sórí tó bá kú ìwọ àti ọ̀rẹ́ rẹ nínú àdúrà, ìwọ rèé, ọ̀rẹ́ rẹ ní ẹ ti ń sọ pé àwa Olúwa, àwa ìrí, wo inú wa, wo inú wa. Tó bá ti wá dé sáà kan, yí àdúrà yẹn padà o. Olúwa kó di Olúwa wo inú mi kó fi dá mi lẹ́jọ́. Ó yẹ kó di bẹ́ẹ̀ o, torí pé ẹni tó dúró tiẹ̀ ò mọ̀. Mo ní a ò lè mọ̀ yàn. Òótọ́ tó wà ń bẹ, kò sí bó ṣe lè mọ̀ yàn pé ẹ dẹ̀ rí pé àwọn ọmọ ìjọ kan wà disappointed ẹnu pásítọ̀. Kí ló fà á? Wọn ò mọ ẹni tó yẹ kán ké pè. Wọ́n gbàgbọ́ pé ẹni táwọn ń ké pè òun ni bàbá yẹn ń ké pè. Irọ́, ó lè yàtọ̀, ó lè jẹ́ the same God o, but not but different intention. Ìyẹn pé ìkẹta ni pé dá ẹni tí ó máa ké pè mọ́ o. Ọlọ́run sọ fún wa pé èlé ó ti sọ orúkọ tó fẹ́ máa jẹ́ títí láé. Mo dẹ̀ mọ̀ pé ayé ta 2018 àbíkọ́lá wa ẹ̀, ó sì wà lábẹ́ títí láéláé. Ọdún tó ń bọ̀, ó wà lábẹ́ títí láéláé. 2020, ó wà lábẹ́ títí láéláé. In fact, tó bá possible gan sef, 99 99 99, ó wà títí abẹ́ títí láéláé ló wà, torí pé nínú orúkọ yẹn olùrànlọ́wọ́ wá wà. Mi fẹ́, I don't want to bore you with lots of Bible texts tó mo fẹ́ kẹ́kọ̀ọ́ yẹn yẹ mi tẹ̀fẹ́ sọ̀rọ̀ tó pọ̀ jù. Ẹ̀gbọ́n kan sọ ni, ó ní our help is in the name of the Lord, is inside the name of the Lord. Tẹ́ bá wo ìwé òwe tí gbogbo wa mọ̀, 18:10, gbogbo tí gbogbo wa máa ń sọ yìí, wọ́n ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Ó lọ sí kí ni, ó sá wọbẹ̀, ó sì là. Now, inú orúkọ yẹn náà ló lè sá. In fact, tó bá nídìí ààbò fúnra ẹ̀, inú orúkọ yẹn gangan náà ni. So a lot of time tá a bá ń gbàdúrà yẹn, á ní Ọlọ́run orí òkè yìí ó kí iná, kí ló mọ̀ tí wọ́n bìrì mọ́ orí òkè yẹn? Ṣé Ọlọ́run tiẹ̀ ò tó mọ́? Àti pé o ò gbàgbọ́ pé ó ń sin Ọlọ́run nìyẹn. Wọ́n ní à mo fẹ́ align mọ́ Ọlọ́run tó ń sin ní. Irọ́ o, that is not it. Kò sẹ́ni kankan tó align mọ́ ẹnì kankan. Jọ sínú bẹ́ẹ̀ nìlá kó bá kó fi hàn mí Ọlọ́run Èlíjà o. They don't do that. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Mo ti sọ role àwọn pásítọ̀ fún ẹ, mo ti sọ role tiẹ̀ fún ẹ. Aṣọ ìkílẹ̀ tẹ́ḿbì ti fàya, kò sẹ́ni tó gbọ́dọ̀ ṣáájú ẹ bẹ́ẹ̀ ṣe nǹkan kan. Ah o, mo gbàdúrà fún ẹ pé o ò ní ṣìrìn lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká gbàdúrà. Jẹ́ kí n fún ẹ ní àdúrà kan. Olúwa, nínú ibùgbé àwọn ìkà tí mò ń gbé yìí, mú mi làájá. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá ní Olúwa, mú mi làájá láàrin àwọn ìkà ènìyàn. Olúwa, mú mi làájá. Olúwa, mú mi làájá. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Kí n tó gbàdúrà fún ẹ, mo fẹ́ fi kíní kan, mo fẹ́ sọ one or two things fún wa. Ẹ yo, ara kan tí mo dẹ̀ fẹ́ sọ fún wa yìí náà ni pé báwa pàdé níjọ́ Wednesday. Wọ́n tó bá mọ̀, kó béèrè lọ́wọ́ lórí WhatsApp. A ní àdúrà, a fẹ́ gbàdúrà gan lórí ibùgbé ìkà yìí, lórí ọ̀rọ̀ tá a ṣẹ́yẹ lórí lónìí. A ó gbàdúrà yẹn, a máa dé gbogbo, a máa láǹfà láti wọ gbogbo yàrá àdúrà yẹn tó yẹ ká wọ̀. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, dàpọ̀ ti ẹ̀mí mọ́, kó ràn ọ́ lọ́wọ́. Ẹ yo, mo mọ̀ pé a ò ní gbàdúrà fúnra wa púpọ̀ bí kò ṣe pé mo fẹ́, ó wù mí kó fi ọkàn sí, ó wù mí kó fi ọkàn rẹ sí ọjọ́ àdúrà wájọ́ Wednesday. Gbogbo àwọn àtúnṣe tó dẹ̀ wáyé, mo fẹ́ kó ṣe ká tó tẹnubọ àdúrà. Ìrànlọ́wọ́ láti òkè wá tí ó mú ọ gbé ìgbésẹ̀ yẹn lórúkọ Jésù Kristi, Ọlọ́run ó mú ọ ṣe lórúkọ Jésù Kristi. Yóò ràn sí ọ lórúkọ Jésù Kristi. Yóò fàánú dá sí ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù Kristi. Gbogbo ohun tó bá yẹ fún ọ láti ṣe, mo gbàdúrà sí Ọlọ́run ọ̀run pé Ọlọ́run yóò ṣe ọ níyè rẹ o láti ṣàlàyé ẹ̀ fún Ọlọ́run. Mo sì gbàdúrà, bó ṣe ń ṣàlàyé ẹ̀ fún Ọlọ́run, ọ̀nà á ṣí fún ọ. Jésù pé ẹ̀ ní ọ̀nà, yóò la ọ̀nà níwájú rẹ. Ìgbé ayé á sì jágara. Ìrìnàjò ẹ nínú ayé yìí kò ní ní ogun nínú. Ògo Ọlọ́run yóò fara hàn. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Praise the Lord. Hallelujah.